Máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ṣọ̀tẹ̀.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ẹ má jẹ́ ṣọ̀tẹ̀. Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Tá fi ń hùwà bí ẹni ò.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáò tí ẹ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ẹ má jà New Glory, omijé máa ń gbọ̀n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹgbọ́n, ta ló ṣe wá báyìí ní ilẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan o, àbòsí ò lè ràn wá.
Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó o wádìí ohun gbogbo dájú, torí ọ̀rọ̀ ènìyàn le gan, ó lè jábọ̀.
Wádìí ohun gbogbo dájú o.
Well, ẹ já máa kíra wa káàbọ̀, ẹ já kíra wa kó etí gbọ́, ẹ já kíra wa kó ojú wòran. Etí inú tá a fi ń gbọ́rọ̀ ò ní di, ojú inú tá a fi ń ríran, tá a fi ń wò yìí, tá a fi ń wò rírí ayé ò ní fọ́ lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Àjàó àró Awikonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Àkó alákòólà kó lẹ́ẹ̀kan tara ẹni àìmọye ìgbà ni. Wọ́n ní kínní kínní ẹni oní ẹ̀wò mọ̀ ń bọ̀ nájàre. Bó oroko tó rodò, ó padà wá bá nǹkan rẹ̀ ń bẹ̀. Àwọn olórin kan mọ̀ kọrin kan gbà tá wà kékeré wọn ni ọbẹ̀rù rẹ níbodè, olè ò ní gbé, ọbẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé. Ọ̀rọ̀ ìran Yorùbá ó tó ń tọ́ yẹ kọ́kọ́ wá lóminú, ó tó ń tọ́ yẹ kó pera wá sákìyèsí, ó tó nǹkan tó yẹ ká pe ara wa sí àjọ tó nírònú. Yorùbá ní àìlásọ lọ́rùn pàràkà, ó yẹ kó tó àpérò fún gbogbo ọmọ eriwo. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé tẹ́nítẹ́ní ìkísà ló látàn, ẹlẹ́nu rírùn ló làmọ̀ ìyá ẹ̀, oníṣu ń jẹṣu ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan àti iṣu àtẹnu òun ló ní nǹkan rẹ̀. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé ilẹ̀ Yorùbá àwa la ní èdè àtàṣà wa tiwa ní, èdè wa ń wọmi, àṣà wa ń dì mẹ́rí, eléyìí ò jẹ́ nǹkan kan. Ilẹ̀ wa fẹ́ di tàjèjì, bó o láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀, bí àwọn èèyàn yóò mí ni ẹ̀. Ìṣẹ̀lẹ̀ ní máa ń ṣẹlẹ̀ tí dìtàn. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní gẹ́ngẹ́rẹ́ tó kù ká dìbò ní February 25, ìṣẹ̀lẹ̀ ńlá ni. Èyí tó wáyé ní February 25, ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé ni, ìṣẹ̀lẹ̀ tó kani láyà, ìṣẹ̀lẹ̀ tó jáni láyà, ìṣẹ̀lẹ̀ tó bani lẹ́rù gan-an ni. Eléyìí tó wá wáyé ní gẹ́ngẹ́rẹ́ tó kù ká dìbò gómìnà lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí, nínú oṣù tá a wà yìí, ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé lòun náà. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Àkọ́kọ́ ni pé látọdún 1999 kò sí ẹgbẹ́ alátakò tó gba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ ẹgbẹ́ tí ń ṣèjọba. Ok, tàbí ká sọ pé tó wọlé ìbò mọ́ wọn lọ́wọ́, èyàn ìbò ààrẹ.
Ṣùgbọ́n ṣẹlẹ̀ lóòótọ́ làwọn èèyàn sọ pé ní 2015 Goodluck Jonathan làwọn èèyàn dìbò fún. Yes, ó lè rí bẹ́ẹ̀. Làwọn ìpínlẹ̀ Èkó dìbò fún, ó lè rí bẹ́ẹ̀. That is ibi tíjọba ìpínlẹ̀ Èkó ń lọ́nu. Agreement, àdéhùn ló wà láàrin wọn. Now, ká má wá sọ̀rọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n wá ń sọ̀rọ̀ síta. Lára ẹni tí Emmanuel Iwuanyanwu tó ní Yorùbá people are just political rascal, tó wá ní àwọn ọmọ báwọn ṣe máa handle wa. Eléyìí làwọn ń gbé pò yẹnu àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì òní pé ìdìbò ààrẹ tó wáyé ní February 25th, níbi tí Labour Party ti wọlé ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí wọ́n wọlé gómìnà nípínlẹ̀ Èkó, tọmọ Yorùbá wa ń sáré káàkiri pé à wọn gbọ́dọ̀ gbé kó máa lọ́wọ́, wọn gbọ́dọ̀ gbé kó máa lọ́wọ́ nígbà tí iye wọn sí. Béèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ni pé kí ni wọ́n ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìtọ́sẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀? Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti sọ pé ìbò ẹ̀rúnú ni wọ́n dì ní February 25th, ìbò ìfẹ̀hónúhàn, ìbò ìfi ẹ̀dùn ọkàn ẹni síta tá ò lè fẹ́rù ẹ̀kú, tá ò sì lè dá wọn lẹ́bi lọ tààràtààrà. Ìgbà tó yẹ kíran Yorùbá ó dìde, Yorùbá máa ń dìde. Fire power wa nìyẹn, nbi tí àwọn ọ̀tá tí wọn ò kí ń mọ̀ wípé àfagbára wa sínú. Yorùbá lónìí tí mo fẹ́ ṣe lélẹ́yìí, mo dẹ̀ fẹ́ ṣe, mo dẹ̀ máa ṣe. Yorùbá lónìí mi ò ṣe, n ò dì ní ṣe. Now, oríṣiríṣi àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní condemn ọ̀rọ̀ wọn ya o. Òun náà kò gbẹ́nu lọ́wọ́, kò gbẹ́nu falágbàfọ̀. Ó wá lòun kò kórìíra ìran Yorùbá o, òun ò sọ̀rọ̀ àlùfànṣá síran Yorùbá o. Òun ò sọ̀rọ̀ àlùfànṣá síran Yorùbá o. Àkọ́kọ́ ni pé òun joyè nílẹ̀ Yorùbá, ó tiẹ̀ ní bọ́ba gúnwà of Ìbàdàn land ló ń jẹ. Bákan náà ni pé ọmọ òun lọ́kọ nílẹ̀ Yorùbá. Now, having said that, ọ̀bẹ gé mọ́ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti jí sí ọwọ́ ẹ̀ already. Now, mo wá ń sọ̀rọ̀ lánàá kí n tó dánu dúró wípé Emmanuel Iwuanyanwu tó jẹ́ alága Eze Ndigbo, bó ń ṣe jó lórí fáwọn ẹ̀yà Ìgbò, báwa náà ṣe lórí lólórí fẹ́yà Yorùbá, táwọn ará òkè ọ̀yà náà ní olórí fúnra wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Now, kí làwọn ìdí? Mo wá yàn kínní kan lánàá. Àkọ́kọ́, mo ní wọ́n sọ̀rọ̀ nípa, mo ní mo fẹ́ fún wa ní oúnjẹ mi, food of thought. Àpilẹ̀kọ ni. Àpilẹ̀kọ míì wà táwọn ẹgbẹ́ kan fi síta nípa ìgbésẹ̀ àwọn ẹ̀yà Ìgbò. Ṣùgbọ́n kí n tó kà kankan nínú àpilẹ̀kọ tí mo fẹ́ kà, kí n tó sọ ìgbésẹ̀ wọn, nǹkan fẹ́ ṣe, ibi tí wọ́n ti múra dé, màá kọ́kọ́ play àwọn fídíò Àwọn ẹ̀yà Ìgbò níbi tí wọ́n ti ń pogun, níbi tí wọ́n ti ń pète pé àwọn gbalẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bá a bá ń sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá, àwọn èèyàn kan sọ pé ẹ lọ jàre, ilẹ̀ Yorùbá kí náà fẹ́ gbà, ńbo náà ti sọ fún pé àwọn fẹ́ gbalẹ̀ Yorùbá. A kọ́kọ́ gbọ́ yẹn, lẹ́yìn ẹ̀ la máa wá reflect lórí àwọn nǹkan tá a fẹ́ reflect lé lórí. Ẹ má jẹ́ ń gbà àkókò yín pàápàá. Wow, now tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá àbí tá a bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà náà ò ti dáa rí. Are you getting me? Mọ̀ ń bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàfihàn àwọn ọ̀rọ̀ táwọn ẹ̀yà Ìgbò sọ.
We must take Lagos. Must. The people who want to keep it are fighting. We that want to take it must fight harder. The people who want to keep it are threatening. We that have to take it must prepare for that threat. There is no new thing they are going to do now in Lagos. We already know what they will do. Therefore, we must prepare in our large numbers to go to our polling unit. You must encourage your parents that came out before. You must tell your friends that don't have PVC, come and help me protect my parents. We are going to vote so that you will live in Lagos, so that I will live in Lagos, so that we can protect ourselves. Because if we do not take Lagos, I do not know if you can still stay in Lagos. To stay in Lagos, you have to win Lagos. It is that straight. To remain there, we must win. To remain there, to do that your business, for your parents to go to that church, for you to stay in that estate, to enter that bus, that Marwa, you must win. It has come to that. Tinubu has brought the country to precipice. The only way is to defeat them so we can lock them up and send them to jail. The only way is to defeat them so we can put them in prison where they belong. We must. It is not a matter of, am I afraid? What you must fear is fear itself. That fear you have is what you should be afraid of. Because these people do not care whether you voted or not. They will attack you in your shop, in your house, on your street.
Àkọ́kọ́ lélẹ́yìn o. Wọ́n ní àwọn gbọ́dọ̀ gba ìpínlẹ̀ Èkó. Báwọn ò bá gba ìpínlẹ̀ Èkó, àwọn ò lè nísinmi. Now, ká wá béèrè lọ́wọ́ ara wa pé ṣebí ìlú Èkó, ṣebí ìpínlẹ̀ Èkó ọ̀hún ni wọ́n ti wà látọjọ́ tó pẹ́, wáyé tí wọ́n wá ní lọ́kàn láti gbà á lọ́wọ́ wa nísìnyí? Àkọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀kejì rèé o.
End of this year, that war wey Yoruba want, we go see am. Ihe ahụ ihe a na-arụ unu nshi because unu feel na maybe Igbo will fight the whole ethnic group, 250 ethnic group in Nigeria. That OPC got lock yourself na ọnwụ. He should have been dead. Then ihe a ga-emechile ihe mere ka ahụ ya. In Lagos, the Yorubas cannot defeat us in Lagos ma aga na physical battle. They cannot. I urge you, all the Igbos in Lagos, every community of unu form on a quorum, form on our own group. My barrack in Lagos has been activated. Otu ọbụla unu chọrọ ya, a ga-eme ya. Anyhow wo na one time we go do am. Sona kwunu dia.
Now, mo mọ̀ wípé lára wa tó bá sì ń doubt tàbí tó ń pè ní àwàdà, yóò mọ̀ wípé àwọn people yìí mean business. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní àwọn ṣetán láti bá ilẹ̀ bá Yorùbá jà nípínlẹ̀ Èkó, àwọn ṣetán láti ṣẹ́gun wa. Ó wá ní kí àwọn ẹ̀yà Ìgbò tí ń bẹ nípínlẹ̀ Èkó kí wọ́n máa kóra wọn jọ ní sọ̀rí ìsọ̀rí níbikíbi tán bá wà. Mo láǹfààní àti sọ fún ọ wípé ẹ̀yà Ìgbò wọ́n ti múra wọn ní sọ̀rí ìsọ̀rí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Àmọ́ dẹ̀ láǹfààní àti sọ fún ọ wípé gbogbo àwọn tí wọ́n ń bẹ ládùúgbò ẹ, gbogbo àwọn tó wà lálábà, tí wọ́n wà ní Ládìípọ̀, Tán wà ní trade fair, níbi tí ọmọ Yorùbá ò ti tó nǹkan kan láàrin wọn. Wọ́n ti múra lẹ̀ ń bẹ̀ o. Wọ́n ti pile àwọn nǹkan ìjà olóró jọ sílẹ̀, wọ́n sì múra láti kọlù wá at any fucking time. Now, oríṣiríṣi ọ̀nà lẹ̀yà Ìgbò ń gbà láti gbalẹ̀ wa, láti dojú ìjà kọ wá at any moment. Mo fẹ́ kó o ro àròjinlẹ̀ dáadáa. Do you know pé l'Ékòó, àwọn ẹ̀yà Ìgbò ti ń force Yorùbá jáde kúò láàrin ìlú Èkó again? Now, tó bá wo gbogbo àwọn, kí lorúkọ ẹ̀, àwọn Amúwọ̀ Ọ̀dọ̀fin, àwọn Ọ̀jọ́, àwọn Ọkọ́ta, àwọn Alábà, èmi ní Àpápá, èmi ní Badagry, títí lọ dé Lẹ́kí, àwọn ọmọ Yíbò lọ́pọ̀ jù ń bẹ̀. Bóò ni wọ́n ṣe láǹfààní bẹ́ẹ̀? Òun ni pé nbí tẹ́ bá ti ń talẹ̀ ní ₦500,000 tàbí ₦1 million, ọmọ Yíbò ready láti ra ní ₦5 million. Ọmọ Yorùbá òpònú akédèdèrìn tó rò pé business ló ń ṣe, inú tiẹ̀ náà máa dùn pé ah, ilẹ̀ wa ti appreciate. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ilẹ̀ fún wọn. Àwọn tó nílé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ra lé wọn lówó gọbọi. Àwọn náà gbà ẹ ra lé ní ₦50 million. Ọ̀yà tí ń lọ kọ́lé sí Ṣàngó, màá dẹ̀ lọ kọ́lé sí Mòwe tàbí Bàfò. Wọ́n wá ń force àwọn ọmọ Yorùbá jáde l'Ékòó. Wọ́n wá ń tì í sẹ́nu bodè ìlú, wọ́n tì í sí Ṣàngó, wọ́n tì í lọ Sátán, wọ́n tì í lọ Ìdíròkò, wọ́n tì í lọ ní Àlẹ́, wọ́n tì í lọ sí Àrígbàjò, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tìdùnnú tìdùnnú lẹ fi ń kúrò. Ìgbò wa dominate. Do you know? Ìpínlẹ̀ Èkó, ìlú Èkó nìkan kọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Ọmọ Yíbò ti ń dominate Abẹ́òkúta. Ojú wọn ti wà ní Ṣàgámù, ó ti wà níjẹ̀bú. Kí ni tí wọ́n ń gbìyànjú àti ṣe? Ó ní wípé by the time tó bá máa strike l'Ékòó, kẹ́ ẹ má bàa rí ìrànlọ́wọ́ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wá, àwọn ti Ṣàgámù, àwọn ti Mòwe, àwọn ti Ìjẹ̀bú, àwọn yẹn ló máa dúró níbodè lójú ọ̀nà. Àwọn tẹ̀gbá, àwọn t'Abẹ́òkúta ló máa gé àwọn èèyàn dé látọ̀nà Ògùn. Kọ́lẹ̀ kọ́ kọ́rúkọ mi sí i. N tí mo sọ lónìí lè má ní túmọ̀ sí ọ lọ́la, ó lè má ní túmọ̀ sí ọ lónìí, ṣùgbọ́n tó bá dọ̀la, ọ mọ̀ wípé ọkùnrin kúkúrú òkè ìgẹ̀tì kan sọ bẹ́ẹ̀. Èṣù láàlú wọn pè bẹ́ẹ̀, láàlú ògiri òkò, ẹ̀bọ̀ra tí jẹ́ látọ̀ pa. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹrù ọbẹ̀lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀, òbí mi sunmi kẹrù òbí mi, èmi ń sunmi láàróyè ń sùn fún. Àṣeburúkú ṣe rere ọkùnrin. Ǹjọ́ mọ̀ bẹ́ẹ̀ pé àṣeburúkú ṣe rere ní láàlú òní ọ̀tàpọ̀ sí pé ẹ mọ bára yín fà á, òun náà ni ó sọ̀nà àbáyọ tẹ́ fi parí ìjà. A ní ẹ lọ́ọ́ fi kinní kan gbẹ́bọ oríta. So ní kúkúrú èdè, my dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, ẹ̀yin ọba aládé wa, ẹ̀yin gómìnà, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀, stringent action needs to be taken. À ń láti gbé ìgbésẹ̀ akin pápápá. Àtúnṣe gbọ́dọ̀ bá Land Use Act. Bó o láti mọ̀ talẹ̀, èèyàn mélòó látalẹ̀ fún wa? Ò ké bàbá ẹ ra $19.99 fún mi. God bless you, sir. Àpò ìyẹ̀fun yóò ní ṣòfò, kólòbó òróró yóò ní gbẹ. God bless you, God bless you, sir. Well, fáfàní ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń wọlé sáàrin wa, A ní ká ṣe ká máa ṣe lórí YouTube ni. Ẹ̀yin náà láǹfààní àti ra sticker fún mi. Tẹ́ bá ti wọ́wọ́ ìsàlẹ̀ wọn, ẹ máa rí dollar mark kan bẹ̀. Ẹ click lórí dollar mark, ó máa fún yín ní different options. With that, ẹ máa rí àwọn prices ń bẹ̀. Ẹ̀yẹ kẹ́ ẹ fi sekú iṣẹ́ tí mo rí iṣẹ́ yá náà ni kó lè jẹ́ gbà fún mọ́rínlé tí í ṣe gbà fún gbàdà lóko, ọmọ oko tí ń sunkún búrẹ́dì kó fèsò ránṣẹ́ lé, kó lè jẹ́ kóríyá kó káàrí ọkọ ọmọ bá mú mi. God bless you, sir. Ké bàbá, ké bàbá, àánú Ọlọ́run àlàyé ní fi sílẹ̀, iná ò ní tán wo yín. Àgbà àwọn èèyàn kan bá mi sọ̀rọ̀ lánàá pé a fẹ́ ra sticker fún ẹ o, but a ò padà rí mọ̀mọ́ ní tá a bá ti ń ṣètò lọ́wọ́, òun náà nìkan ló máa gbé sticker wá, òun náà lè láǹfààní àti ra sticker fún mi. God bless you, sir. God bless you, ma. And now, as I was saying, ó ní pé àwọn ẹ̀yà Ìgbò ọ̀bá wa mú ní kékeré. Mi ò sọ fún wa pé ká bá wọn jà, mi sọ pé ká sọ di ariwo, ṣùgbọ́n mẹ̀bẹ̀mẹ̀yẹ ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi pejò, pẹ̀lẹ́kùtù la fi roko dé ọ̀pẹ. Wọ́n mọ̀ pé táwọn bá sáré gbé ní violence, àwọn ò ní lè tètè, àwọn ò lè kojú wa, àwọn ò lè ṣẹ́gun wa. Òun ni wọ́n ṣe ń gbìyànjú láti gba territory. Now, ǹjẹ́ wàá observe kínní kan pé ọmọ Yíbò ló pọ̀ jù ní etídò, láwọn ẹsẹ̀ odò káàkiri bí Àpápá, bí Lẹ́kì, nǹkan kan bí tó súnmọ́ mi, àwọn ló súnmọ́ bẹ̀ dáadáa. Now, kọ́ má yà yín lẹ́nu pé from there wọ́n lo bóòtù, wọ́n máa kó bóòtù síbẹ̀. And ìjọba ìpínlẹ̀ Èkó á ń láti pè wọ́n ṣàkíyèsí. Mò ń bọ̀ ná. Ìjọba ìpínlẹ̀ Èkó á ní láti pè wọ́n ṣàkíyèsí. Wow, Mr Isaac Ọláníyì, ẹ̀yin náà ra $10 fún mi, iná ò ní tánwó yín o. Wow, Abokas Ìjẹ̀bú one ń ra $49.99 fún mi. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Àánú Ọlọ́run alààyè ò ní fi ń sílẹ̀ o. Ìjẹ̀bú one, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, iná ò ní tánwó yín. As I was saying, dandan ni ká appreciate àwọn èèyàn tó ṣe wá lóore o. Irun mú lọ́wọ́ sọ̀rọ̀ fàtú o. As I was saying, kíjọba ìpínlẹ̀ Èkó gbé ìgbésẹ̀ kan. Ìjọba ìpínlẹ̀ Èkó ń sa gbogbo agbára, sa gbogbo ipá wọn kí ètò ìrìnnà ìpínlẹ̀ Èkó kó lè dán mọ́rán dáadáa. Wọ́n ń gbé ìgbésẹ̀ láti ṣe Fourth Mainland Bridge, ṣùgbọ́n kí yín ó tó wáyé, wọ́n fẹ́ kójú orin ọwọ́ọ̀kì, wọ́n fẹ́ kójú òpópónà wọ́ọ́dà, wọ́n dẹ̀ fẹ́ ká lè rìn lójú omi. Sorry o, ẹ ń láti ní àwọn marine police, ẹ ń láti ní àwọn marine police, ẹ ní different security agents normal, but ẹ ń láti láwọn ọlọ́pàá tí ó máa rìn lórí omi, because àwọn ẹ̀yà Ìgbò ikọ́ mọ́ yà yín lẹ́nu bí tí wọ́n desperate dé, wọ́n lọ́ mọ́ jalè lórí ọkọ̀ ojú omi. Àkọ́ mọ́ yà yín lẹ́nu pé wọ́n dàrin odò, wọ́n gba nǹkan lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni, wọ́n tì wọ́n sómi. They are very very desperate. So mo ń fi yẹn ta ìjọba ìpínlẹ̀ Èkó lólobó, because gbogbo ọ̀nà làwọn èèyàn ń wá láti bá wa jà. Káwa náà wà ní múra sílẹ̀ ní nǹkan tá à ń sọ, kó má bàa lójijì. Ó bá mi lójijì, kì í ṣaboyún oṣù mẹ́, kì í ṣe aboyún oṣù 9 o. Ní aboyún oṣù mọ́mọ́jọ́ ni ó wá jẹ́ kí n ra sọ, ni ó jẹ́ kí n ra sọ ọmọ, ni ó jẹ́ kí n ra nǹkan ọmọ, irọ́ ló ń pa o. Tàbí ni ó jẹ́ ká pẹran, irọ́ ló ń pa o. Ò lówó lọ́wọ́ ni o. Ìwọ tó mọ̀ pé ìyàwó rẹ̀ wà nínú ìkunra, ó sà ń lọ sí antenatal, ẹ sì yá scan, ọmọ iye oṣù tó jẹ́, ọ gbọ́dọ̀ mọ calculation oṣù tí yóò tó bímọ. Ó yẹ kó ti wà nímúralẹ̀. Ìran Yorùbá ò gbọ́dọ̀ máa ré kánná lọ́jọ́ àjò tẹ́gbẹ́gbà tí nǹkan bá ṣẹlẹ̀ láìsẹ̀ mọ́ sáré káàkiri bí eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó ńgbà tí ìdìbò gómìnà ń bọ̀ lójú ọ̀nà. So now, àwa la build ẹ̀yà Ìgbò lẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá, àwa la sọ wọ́n dèèyàn.
Wọn yìí ń jẹ̀wò kan, ṣòkòtò kan àti bàtà jáláwọ̀ ọ̀tà kan lọ. Ọmọ Yíbò ní wàá ń lo ọmọ Yorùbá gẹ́gẹ́ bí alábàárù nísìnyí. Bó dálábà, àwọn ọmọ Yorùbá náà ń ṣe alábàárù ń bẹ̀. Àti káàkiri àti káàkiri, lélẹ́yìí tí ó yẹ kó rí bẹ́ẹ̀, lélẹ́yìí tó kù díẹ̀ káàtó. So my dear brothers and sisters, bá a bá sọ bẹ́ẹ̀nu ìbá wú, a ní láti wà very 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 careful. A ní láti wà very very careful. So with that, òun ni mo fi sọ pé ọgbọ́n tí àwọn ń dá ló yẹ kí àwa náà máa dá. Ẹ̀kọ́ àtọgbọ́n tí mo kọ́ àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Kwara níjó ní àwọn tó wà nílọrin, ìgbà táwọn kan sọ pé ká lọ gbà lọ́rin ni, kí Yorùbá gbà lọ́rin, mò ń bi wọ́n léèrè pé sẹ́ẹ̀kì ogun lọ lọ́rin ni? Ogun mélòó lẹ fẹ́ kó débẹ̀? Èèyàn mélòó lẹ fẹ́ bájà? Ìbò lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ ogun? Ọgbọ́n kan ṣoṣo tá a lè fi gbà lọ́rin padà pélé Yorùbá ni ó nípa àwọn ọmọ Ìlọrin tí wọ́n bá lówó, kí wọ́n máa ralẹ̀ káàkiri àyíká Ìlọrin, kí wọ́n máa kọ́lé, kọ́ estate síbẹ̀, káwọn ọmọ Yorùbá ó dominate ibẹ̀. Ọ̀nà kan ṣoṣo tá a fi lè gbà lọ́rin nìyẹn. Eléèkú lọ́lọ́bẹ ẹ̀ ń bá pọ̀jù ládùúgbò kan lónìí ìlú o. Bẹ́ẹ̀ báyìí ti fàyè lẹ̀, táwọn ọmọ Yíbò bá ti tì í jáde tán lẹ́kọ̀ọ́, tọ́wá já wọn nìkan ló kù bẹ́ẹ̀, wọ́n ó du governor jọ́jẹ̀tẹ́, wọ́n wọlé governor, wọ́n á wá sí ní mission accomplished. Ìgbà tó bá ti wá rí bẹ́ẹ̀, wọ́n ọmọ Yorùbá tó bá wà ńlẹ̀ Yorùbá, yọ better kó tètè máa lọ sókè ọya, because wọ́n máa finá mọ́ ọ. Ó ríran wò. Now, lórí ọ̀rọ̀ àwọn ẹ̀yà Ìgbò, ǹjẹ́ ọmọ tán fẹ́ ṣe total crushing ni? Ẹ̀ẹ̀kan tán bá ti strike, wọn ò ní dáwọ́ dúró. And meanwhile, tí wọ́n bá ti ṣẹ́gun Èkó, wọ́n ti ṣẹ́gun ilẹ̀ Yorùbá. O lè mọ́ gbà mí gbọ́, reality ló gbọ́ lẹ́nu mi yẹn. Now, gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ ń talé-talẹ̀ fún wọn, this is the high time fún wa láti jókòó pé àròpọ̀dọ̀fin inú wa. Lóòótọ́, ntẹ̀yàn bá ní ní fi wá ntí ò ní ẹni ìfà òsì tọ́ sí nípìn lára mù. Wọ́n jogún ilẹ̀ yìí sílẹ̀ fún ẹni. Ẹ fẹ́ ta, ẹ fẹ́ fi ṣòwò, ẹ fẹ́ fowó ẹ̀ ṣe nǹkan, fine. Iye tó bá dẹ̀ wu ọlọ́jà ló lè ta, fine. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé ọ̀la? Mo máa sọ kinní kan nípa àwọn Àwórì tó wà lọ́tà, tó fi jẹ́ pé mi ò ní interest láti ralẹ̀ sọ́tà nígbà tí mo wà láàrin wọn. For good 17 years ni mo fi wà láàrin in between Ogun and Lagos State. But tán bá filẹ̀ lọ mímí ò kí ń dáhùn. Why? Ìdí ni pé bọ́n bá talẹ̀ fún ọ lónìí, wọ́n ta fẹ́ lòmíì lọ́la. Do you know? Àwórì tí wàá ta gbogbo ilẹ̀ wọn tán, ojú òfurufú lókù tán tó ń tà. Béèrè pé lọ́nà wo? Ńgbà tán bá talẹ̀ fún ọ, ó fẹ́ ṣe foundation, wọ́n wá gbowó foundation. Ó fẹ́ kan páànù orí ẹ̀, wọ́n wá gbowó ẹ̀. Ó fẹ́ gbélé ní decking, wọ́n wá gbowó ẹ̀. That is, wọ́n ti talẹ̀ tán, òfurufú lókù tí wọ́n tún ń tà. Òun náà fi wá resort sí ọmọ ìta làwọn ẹ̀yà ìgbófin ń láǹfààní àti yọsùn tètè sí wa lára. Ẹ ti ta gbogbo lẹ́yìn tán, ẹ ti gbowó tẹ fẹ́ gbà, ẹ ti fi ṣe ń tó wù yín. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ń kọ́? Ọjọ́ ọ̀la òun la wá wà yìí o. Àwọn tẹ́ ẹ gbẹ́ léyìn, eyín wọn ti deyín ọ̀gán, wọ́n ready láti fi gé oúnjẹ báyìí. Àwọn tẹ́ ẹ talẹ̀ fún wọn lẹ́ẹ̀kì sí landlord àwọn mọ́, ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Well, Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò pápápá. Let me quickly give you the food of thought. Pápápá ni, mi ò ní gbà kókò yín rárá. Food of thought, food of thought. Ó kún tó bá sọ pé nǹkan kún lẹ́lẹ́, ó kún dẹ́múdẹ́mú, ó kún dẹnudẹnu. Mọ́ ń bọ̀ ẹ̀ fún mi ìṣẹ́jú 2 yìí.
Hello there. There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business.
Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America? Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist salon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, event makeup artist, headgear fitter, and the likes. Our kids category include daycare, babysitters, and others. We also have categories for travel agents, shippers, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal services category include employment, family law, foreclosure prevention, license, auto, and others. Mediation services. Our real estate category include real estate agent. Medical and health category include pediatrics, heart and cardiovascular services. Our entertainment category includes African DJs, African traditional dancers, African musicians, event hall, and the likes. We also have categories for general event planners, wedding planners, birthday, funeral, graduation, and anniversary planners. We also have tax and accounting services, which includes personal income tax. Our security and loss prevention category include security guard, loss prevention guard. Our religion category includes African worship houses. All you need do to sell with Links of Africa is to register on our website. Log on to www.linksofafrica.com. Click on the menu, then click on Post an Ad and create an account. You will receive an email certifying your registration. After that, log in and click on your category of choice. Thereafter, follow the steps to advertise your services and goods. And guess what? All you need pay is a token of $4 US. And that's it. For inquiries, please contact us at info@linksofafrica.com. Terms and conditions are also on our website, www.linksofafrica.com. Visit us today. Links of Africa, connecting you to buyers.
Mo kí yín níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ètò yìí. Mo kí yín níbi gbogbo tí ẹ ti jókòó, bóyá nínú mọ́tò lẹ́wà tàbí ibi iṣẹ́ tí ẹ ti ń gbọ́ ètò yìí. Mo gbàdúrà pé Olúwa aláàánú yóò fàánú wá yín rí. Lónìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ìjì. Ìjì, kí náà ń pè ní ìjì? Ìjì ni agbára tí èṣù ń lò láti gba ń tó dáa dànù lọ́wọ́ ọmọ ènìyàn. Kí náà ń pè ní ìjì? Ìjì ni ọwọ́ tí òkùnkùn ń lò láti tẹrí ọmọ ẹ̀dá ba. Kí náà ń pè ní ìjì? Ìjì ni ohun kan náà tí ò jẹ́ ká lákòjọ, tí ò jẹ́ aláṣeyọrí, tí ò jẹ́ á rí ẹ̀tọ́ wa gbà. Bóyá lọ́wọ́ èèyàn ni o, bóyá lọ́wọ́ Ọlọ́run ni o, tàbí lọ́wọ́ àwọn áńgẹ́lì, tàbí lọ́wọ́ olórí orílẹ̀-èdè bí a wà, tàbí àwọn tó ń ṣe ètò bí a wà. Ìjì ó jẹ́ nǹkan búburú nínú ìrìn àjò èèyàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjì. Mo fẹ́ kí ìjì ó tánú ayé yín ni. Mo fẹ́ bá ìjì wíjọ́. Gbogbo ìjì tó ń jà yín, tó ń ja ìran yín, ìjì láti inú ìran dénú ìran, Olúwa bá wí lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìjì àti agbára ìjì, Olúwa tẹ̀rí ẹ̀ bá lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó fi ìjì tó ro máa sọ yín, tó wọ̀ mọ́ ṣòkòtò yín, tó wọ̀ mọ́ agbádá yín, tó wọ̀ mọ́ skẹ̀tì yín, tó wọ̀ mọ́ gèlè yín, tó wọ̀ mọ́ fìlà yín, gbogbo èèyàn bẹ́ẹ̀ tó ṣe irú bẹ́ẹ̀, Olúwa bá wọn wí lórúkọ Jésù. Ó lè jẹ́ ara ilé rẹ nìjì tiẹ̀, ó lè jẹ́ ìyàwó rẹ nìjì tiẹ̀, ó lè jẹ́ ọkọ tiẹ̀, ó lè jẹ́ ẹbí rẹ kan tó ti tọ́jú tọ́jú tọ́jú, ó lè jẹ́ àwọn tó ń ṣe lóore nìjì tiẹ̀, ó lè jẹ́ àwọn tí wọ́n ń ronú bí ayé wọn ṣe dáa, àwọn náà sọ̀rọ̀ àwọn dìjì mọ́ lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ dìjì, Olúwa tẹ̀rí wọn bá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àsìkò tí a wà yìí, àsìkò tí jì ń jà káàkiri ni. Ìjì tí wọ́n ń jà yàn téèyàn ó ṣubú lẹ̀ tí ò ní lè dìde mọ́. Ìjì tí wọ́n ń jà yàn tí ó ja àgọ́ ara èèyàn.
Ìjì tí wọ́n ń ja ilé èèyàn, tí wọ́n ń ja iṣẹ́ èèyàn, tí wọ́n ń ja ìrìn àjò èèyàn. Gbogbo ìjì yìí yóò dákẹ́ jẹ́ lórúkọ Jésù. Ọlọ́run tó máa ń mú ìjì kúrò yóò mú ìjì kúrò ní ayé rẹ. Mo fẹ́ kó o pè mí kájọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjì yìí. Mo fẹ́ sọ̀nà fún yín lórí fóònù, mo fẹ́ rìnà sí yín. Mo fẹ́ kí Ọlọ́run ó fi àṣírí ìjì hàn nínú ayé yín, ká dẹ̀ bá ìjì wí, kẹ́ lè nísinmi. Gbogbo yín lẹ́dẹ̀ nísinmi. Orúkọ mi ni Wòlíì Reuben Akọrẹ tí gbogbo wa mọ̀. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ohun tí jẹ́ ìjì láyé yín, Olúwa bá wí lórúkọ Jésù. Ìgbàkigbà tí a bá ń sọ nípa ìjì, ìjì máa ń ba nǹkan rere jẹ́ ni, ìjì máa ń fi nǹkan ṣòfò ni, ìjì máa ń sọ ẹni tó bá fi jìjà yóò sọ di, "Ah, oh God, bó lọ̀rọ̀ ayé mi ṣe rí báyìí?" Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún yín pé ìjì ti tẹríba. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí fóònù, ẹ pè mí, màá sọ̀nà fún yín. Mo dẹ̀ máa bá ìjì wí, ìjì dẹ̀ máa tán. Gbogbo bí ìjì ti ń wá, tí ayé ti ń gbéjì wá, ìjì yẹn máa kúrò. Ẹ dẹ̀ lálàáfíà, ọkàn yín ó balẹ̀, ìrànlọ́wọ́ dìde. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí. Nọ́mbà yìí náà ni WhatsApp nọ́mbà mi, òun náà ni WhatsApp nọ́mbà mi: 07084742061, 07084742061. Ẹ pè mí lórí WhatsApp, á lè jọ sọ̀rọ̀ papọ̀. Olúwa àlàáfíà yóò bá ìjì lórí ayé yín. Àmín.
Well, ẹ ti gbọ́ nípa the Links of Africa, Links of Africa, www.linksofafrica.com, níbi tó ń tajà ti ń pàdé òǹrajà, that is àwọn tí wọ́n fẹ́ tajà lórí ẹ̀rọ ayélujára. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe home services, ẹ̀yin tẹ́ ń tajà lórí ẹ̀rọ ayélujára, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ọwọ́ lórí ẹ̀rọ ayélujára, bóyá barber ni ẹ́, o lè ṣe home service, bóyá hairdresser ni ọ́, bóyá ọmọ rán sọ ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, o lè polówó ọjà rẹ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ń tajà aláwọ̀ dúdú Áfíríkà, ẹ lè polówó ọjà yín bẹ̀. Ẹ̀yin tẹ́ jágbẹ́jọ́rò lè polówó ń bẹ̀, tẹ́ ẹjọ́ ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú. Kínní ò sí fẹ́ni tó wà ní Nàìjíríà, ó wà fáwọn tó wà ní United Kingdom, United States of America àti ní Europe. Àwọn ló láǹfààní láti polówó ọjà wọn ń bẹ̀, àwọn náà ló láǹfààní sí àwọn tó máa patronize wọn ń bẹ̀. So ẹ ti gbọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n kà á bẹ̀. Ẹ click ló ẹ àbí ẹ search fún www.linksofafrica.com. Ó níbi tẹ́ ẹ ti máa register ń bẹ̀ with just $4, just $4. Bákan náà ni mo sọ̀rọ̀ nípa ikọ̀ àti ìrẹ́jọ Olódùmarè, àgbà wòlíì àríran àgbáyé ni Prophet Reuben Àìkọrẹ. Pè wọ́n lónìí, jẹ́ kí wọ́n sọ̀nà fún ọ, jẹ́ kí wọ́n bá ọ wo ìpele ogun ayé rẹ, kí ní dayé rẹ láàmú, kí ní rún ọmọlẹ̀ bí aṣọ orí àpáta. Pé bàbá yìí, bàbá Àìkọrẹ, sórí nọ́mbà yìí: +234 0708 474 2061, +234 708 474 2061. Bàbá Ìkọrẹ nu. Now, ẹ gbójú ayọ̀ sókè, ẹ fún mi létí ayọ̀. Mo kọ́kọ́ fẹ́ ka àpilẹ̀kọ àwọn ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n pera wọn ní All Yorùbá Democratic Movement.
Mo kí yín níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ètò yìí. Mo kí yín níbi gbogbo tí ẹ ti jókòó bóyá
Lánàá tí mo sọ̀rọ̀ nípa Nnamdi Kanu àti bó ṣe pé àwọn ọmọ Yíbò tí bá ń lọ sí Pentecostal Church tó jẹ́ tọmọ Yorùbá, bó ṣe ń pè wọ́n ní orúkọ kórúkọ pé wọn ò ń ṣèèyàn, wọn kò yẹ kí wọ́n wà láwùjọ èèyàn. Àkọ́kọ́ nìyẹn. Mi mọ̀ bóyá àwọn náà bá fídíò kan pàdé níbi táwọn ọmọ Yíbò ti ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n ní wọn ò lè fún àwọn ní fada. Fada náà máa ń lò ní Catholic. Wọn ò lè fáwọn ní fada tí kì í sọmọ Yíbò, àwọn ò lè gbà láéláé. So kíní yẹn ti wà nínú ẹ̀jẹ̀ wọn, bí wọ́n ṣe máa ń fẹ́ dominate gbogbo ibi tán bá wà nìyẹn. Ó dẹ̀ léwu fún ìlú tán bá wà tán ti ń kóra wọn jọ bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ ní Cameroon, ó ṣẹlẹ̀ ní South Africa. Well, ẹgbọ́n nǹkan tí àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá yìí sọ.
Wọ́n pera wọn ní All Yorùbá Democratic Movement. Nígbà tí mo wá sọ̀rọ̀ Nnamdi Kanu lánàá, níbẹ̀ mo ti sọ̀rọ̀ Simon Ekpa, níbẹ̀ mo ti sọ pé àwọn Professor Banji Akintoye, Ọláyọmí Kóìkí and co, wọ́n ń ṣèpàdé pọ̀ pẹ̀lú Simon Ekpa. Ṣé wọ́n fẹ́ gba Yorùbá Nation náà nu? Sọ́nà tán fẹ́ gba Yorùbá Nation náà nu, wọ́n fẹ́ kọ̀dí síta wọn tọ̀lé, wọ́n ń try láti ṣe bí ẹni pé kinní kan ọmọ ìyá làwọn, kò yẹ káwọn ọmọ bára wọn jà. Kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin àwọn àtàwọn? Ẹ́ so níbo lajá ti bẹ́kùn tán, eré kí lajá ń bẹ́kùn ṣe? So àwọn ẹgbẹ́ yìí láti rọ Professor Banji Akintoye láti stay back, gẹ́gẹ́ bí mi náà sọ. Now, widespread report that the Indigenous People of Biafra, IPOB, plans to attack Lagos, coupled with the statement by the Champion newspaper's publisher, Chief Emmanuel Iwuanyanwu, that Yoruba rascals represent calls for genocide against a peace-loving Yoruba people. The All Yoruba Democratic Movement, AYDM, has said the group said the IPOB 8 project has been extended abroad, where Yoruba professionals like Dr. Adeniran Ariyo, a world-renowned cardiologist, have been singled out for attack by IPOB members and their Igbo sponsors. The AYDM called on the Lagos State government and all Southwest government to set up an extensive intelligence corps to fish out IPOB terrorists, their collaborators, including drug barons and manufacturers of fake drugs who provide illicit funds for the terrorist group. IPOB is a Nazist organization. The Yoruba have the historical role to denazify our territories from Lagos to Jebba, to Akoko Edo, and to Itsekiri territories in Delta State. The Yoruba are clearly not the aggressors. IPOB, Chief Iwuanyanwu, and their supporters are the aggressors. We promise them that from Yoruba people, there will be proportional response to any attacks on Yoruba land or any Yoruba individual, since this seems to be the new project of IPOB, Iwuanyanwu, and their collaborators. In a statement on Sunday signed by its Secretary General, Popoola Ajayi, the AYDM, a coalition of 121 community-based groups in Yoruba land, including Kogi, Edo, and Itsekiri-speaking area of Delta State, said Chief Iwuanyanwu has given intellectual and political content to the plot of IPOB to attack Yoruba people. This may be similar to the position of Ohanaeze Ndigbo, the Igbo Apex Group, since Iwuanyanwu is a member of that organization. The group said Yoruba people will not be provoked into attacking Igbo people, urging Igbo leaders to caution IPOB and Iwuanyanwu excesses. We urge Igbo in Yoruba land to go about their businesses. If Lagos or any part of Yoruba land is eventually attacked by IPOB, the Igbo nation should know who to hold responsible for the consequences. The AYDM said during the EndSARS protest in Nnamdi Kanu, IPOB leaders specifically asked IPOB to attack Yoruba barracks and even kill Yoruba state governors, adding that the statement of Iwuanyanwu and IPOB is in furtherance of Nazism being extended to Yoruba land. AYDM said, "We draw the attention of the local and international community to the genocide plan by IPOB and its supporters, including Iwuanyanwu." Mo sọ bẹ́ẹ̀ fún ilé kan. While we recognize that there are moderate Igbo who do not share the genocidal plot of IPOB, we are mindful of the fact that IPOB is a dominant organization in the Southeast, which rules the area with fear and bullying but lacking wisdom, not knowledge. IPOB is armed and has been involved in mindless killings of innocent people in the Southeast. It makes sense to be alert when such an irresponsible and callous organization makes such a threat. AYDM said the position of Iwuanyanwu and IPOB are the same and have shown clearly that Yoruba people who innocently drum support for alliance with the Southeast are doing so in vain. Ká gúnyán fún kọ̀fẹ́kọ̀gbà, kọ̀fẹ́kọ̀gbà ò ní torí ẹ̀kọ́ fẹ́ tẹni. Ká kógun lé fún kọ̀fẹ́kọ̀gbà, kọ̀fẹ́kọ̀gbà ò ní torí ẹ̀kọ́ fẹ́ tẹni. Bẹ́ẹ̀ bá dọ̀bálẹ̀, bẹ́ẹ̀ rákòrò, bẹ́ẹ̀ fẹ̀yìn fà, Fẹ́ bá pẹ̀tù sáwọn Yíbò lọ́kàn. Irọ́ ni o, wọn ò fẹ́ràn yín, wọn ò sì lè ever fẹ́ràn yín. The earlier the better tí náà Yorùbá bá yè tí understand. The Yoruba leadership have always been backward to work with the Southeast, but at each point we have ended up regretting. The latest being the support given to Afenifere to Mr. Peter Obi, who up till now has not even spoken to thank the group, nor show solidarity to Lagos people who voted for his party, the Labour Party. In his parochial mindset, he would attribute his victory in Lagos to the people, to his people. Little wonder he visited only Ladipo spare part market after the presidential election. You cannot behead yourself to satisfy the taste of a people whose primordial aim is to live and witness your peril. There is no difference between Iwuanyanwu and IPOB. Both are expressing extremist views capable of fueling genocide against the Yoruba people on their fatherland. We are aware that some Yoruba people are already being killed by IPOB in the southeast. One of them was an immigration officer who was shot dead by IPOB in Anambra State 2 weeks ago on account of his ethnic origin. The statement signed by AYDM Secretary General Ajayi said. AYDM said Dr. Adeniran Ariyo, on the other hand, has suffered ceaseless persecution, hate speeches, which is only an eye blink away from physical attacks on him. His only offense is to profess his Yorubaness and his refusal to support the racist political agenda of his colleagues who are bent on throwing Nigeria into turmoil. Having lost the last presidential election, AYDM warned those attacking Dr. Ariyo to desist or face the consequences. Dr. Ariyo is a world-class cardiologist. He was recently declared as the Yoruba Man of the Year 2021. Since then, he has been singled out for attacks and blackmail. We want those responsible to beware of adequate responses from the Yoruba people all over the world. AYDM said it was not surprised about Iwuanyanwu utterances, adding that the warped dream of a section of the Igbo elite is to turn Yoruba land into ashes, forgetting that what God has created, no human idol can demolish or destroy it. IPOB and Iwuanyanwu are heads of eating. We represent the light, and definitely light will subdue and extinguish darkness, the group said. AYDM said, having been listed as the 10th deadliest terrorist group in the world, the Yoruba should not take IPOB threat slightly. The group is rational, rash and savage. It derives its strength from primitive thinking and a passion for human blood. This ruins contrary to the Yoruba values. We have no objection to IPOB operating in the Southeast, but these Stone Age activities of a terrorist organization will not be tolerated in Yoruba land. Our response will be specific and done in line with the international principle of self-defense and entrenched in the United Nations Charter of Self-Determination. Well, ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ All Yorùbá Democratic Movement sọ nìyẹn. Mo wá sọ kinní kan nínú topic, nínú title program yìí. Mi mọ̀ pé ẹ̀ tí ẹ̀ rí title ń bẹ̀ o, ọ̀gá gan o, no problem ṣá. So food for thought, mi ò tí ì débẹ̀. I am proud to be a Yoruba man. Àpilẹ̀kọ náà ni, it's sweeting me. Kò ẹ̀ ní kàpilẹ̀kọ tí ò ní túmọ̀ fún yín, but having said that, ẹ jẹ́ kí n máa fàkókò yìí pé gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ mi, ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awikonko, ẹ̀yin tẹ́ fẹ́ràn mi dénúdénú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí tèmi ó bàjẹ́, tẹ́ fẹ́ kí tèmi ó ta, tẹ́ fẹ́ kí tèmi ó ta, tẹ́ fẹ́ kí n ní lọ síwájú. Gbà fún múrílẹ̀ ni gbà fún gbàdà lóko, ọmọ kò tí ń sunkún búrẹ́dì yóò fẹ̀sùn ránṣẹ́ lé and ká fọwọ́ wẹwọ́ ńlọ́wọ́ fi mọ́. Yorùbá ní kí ọ̀tún ó fún òsì jẹ, kí òsì ó fún ọ̀tún, bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nu. Ìmíràn àmọ́ fẹ́ gẹṣin tí kì í sí kẹsẹ́, àmúkùrọ̀ àmọ́ fẹ́ gẹṣin kì í sí kùmọ̀. Ìrẹ̀ tó ní kùmọ̀ kò rẹ́sìn tí ó fi gùn. Eléyìí túmọ̀ sí pé kò sẹ́ni tó lè dá ṣe, ara ò lè dá àrà dá, a nílò ara wa. Ẹ̀yin náà lè ra sticker fún mi, bẹ́ẹ̀ ni pọ́kúlówó ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ẹ̀tẹ́ ní rí ₦800 ní 1,000 ní 1 2,000 ní pọ́kúlówó ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. At least yóò ní ibi tí ó kọ́ ọmọ bíntín bíi náà gún, yóò níbi tí yóò wọ̀ nínú eegun ara. At least òun náà ni máa níbi tí yóò dé tí yóò dì í. Bóyá data ni o, bóyá diesel ni o, yóò níṣẹ́ tí yóò ṣe. God bless you. Àánú Ọlọ́run alààyè ò ní fi ń sílẹ̀, iná ò ní tán wo yín. Tẹ́ bá ti wò sálẹ̀ comment yẹn ti máa rí, ẹ bá ti wò sálẹ̀ ibi tẹ́ ti ń wo fídíò yẹn ti máa rí dollar sign níbẹ̀. Ẹ rọra click lórí dollar sign yẹn, yóò gbé yín lọ síbi táwọn sticker yẹn wà. Ilé ìtagbára yín bá ti ká ń bẹ̀, òun náà ní kẹ́ra. Ẹ má wò wá mí o, mo lè jọ́ ọmọ burúkú lónìí kí n jọ́ ọmọ gidi lọ́la. Wàhálà yín náà mò ń bá káàkiri, àbí kí n sọ pé wàhálà ara mi mò ń bá káàkiri, torí pé ìrọ̀rùn gí nìrọ̀rùn ẹyẹ. Àáfàá tó níyàn ó mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra lílé, tó túmọ̀ sí pé tílé bá dáa tọ̀dẹ́ dùn, àròmọ tálákà tí ó ròde ẹmu, ìlú ó sì gbé fún gbogbo wa. God bless you all. Wow, I am proud to be a Yoruba man. Àpilẹ̀kọ ni, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ bẹ̀ dájọ́. I am proud to be a Yoruba man, a political rascal with agbero mentality. I am proud of my heritage, my culture, my land, my tribe, and my language. We Yorubas are not a single group, but have common language, history, and culture. We became the most unbanished or banished African civilization before the arrival of the Europeans. Bẹ́ẹ̀ni, ńgbà tí wọ́n délẹ̀ wa, àwa wọn bá sọ lọ́rùn wa tá a ti ń wọṣọ, anígbà tá a fi ń bomi, aníkòkò tá a fi ń pọnmi, alẹ́ yìí tá a fi ń sebẹ̀, alẹ́ yìí tá a fi ń wá ń jẹ. Ẹ gbádùn mi, àti ń wọṣọ, àti ń hun sọ, àti ń tọ́jú ara wa, àti ń sara lóge káwọn èèbó tó dé. Àfínjú ni wá láti ilẹ̀. We Yorubas are not inferior to any other tribes, nor do we try to exert our superiority over other tribes. I am proud to come from a land that is blessed by gods. Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀, in which all sundry who lives this there prosper. I am proud of our hospitality that is second to none. Hospitality táwọn yínmírín ọmọ àjòkúta mọ́mú mi ń take for granted, tí wọ́n ń tọ̀nù sí stupidity. Wọ́n mọ̀ pé the silence movie of a tiger is not a symbol of timidity. Okay, I am proud of our political sagacity, which has become the envy of congenital haters. Bí àwọn ẹ̀yà Ìgbò. We are pace setter. We are pace setters. We don't draw attention to our success. We are well loved wherever we are. Wọ́n ìrà fẹ́. Ìṣesí rẹ̀ ni ó jẹ́ káwọn èèyàn fẹ́ràn ẹ. Wọ́n fẹ́ràn ìran Yorùbá láti anywhere tá a bá ti dé ni wọ́n fi fẹ́ràn sí wa. We are not cowards. We don't start wars that we cannot finish, we cannot win. Òun lọ́jọ́ mọ́ sọ wípé irrespective of agbára táwọn ẹ̀yà Ìgbò bá ń rò pé àwọn ní, irrespective of their sponsors, wọn ò lè win ní wà nílẹ̀ Yorùbá. Ẹ kọ sílẹ̀, kẹ́kọ̀ọ́ orúkọ mi sí i, ntọ́ dá mi lójú ni. Ìjọ tá a bá pa wèrè látó mọ̀ pé lẹ́bí, ìjọ tán bá dálẹ̀ náà tó máa mọ̀ pàgbára àwọn ọ̀ka. Ṣé mọ̀ pé alágbára ìlú kan ọmọ ọ̀dọ̀ ní ní Muṣin. We don't run away from threats and adversity. We face our challenges and conquer them all. We are true patriots and very reliable. Our words is our bonds, just like Hausa and Fulani people. We are successful wherever we are, of course. Wọ́n náà check ẹ̀ káàkiri àgbáyé, ò lè má rí ọmọ Yorùbá tí ó làmì, tí ó lámì, tí ó lápa. Ǹgbà tán sọ pé ọmọ Yíbò kan fẹ́ ra kinní kan club, àwa rán wọn létí ọmọ Yorùbá tó ní odidi airport bíi mẹ́rin lórílẹ̀‐èdè Amẹ́ríkà. We don't teach our children to hate other tribes. No. Ìfẹ́ làkójá òfin lọ́dọ̀ tiwa. Àwa máa ń kọ́ àwọn ọmọ ẹgbẹ́ àfẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. We have responsible elders whose mouth doesn't leak like water laps. Aláwọn míì náà o tó jẹ́ pé pòròpòrò lẹ́nu wọn ń jò bí omi inú ajere.
A sì láwọn míì tó jẹ́ pé àgbà gidi ni wọ́n, aláwọn àgbà yẹ̀yẹ́ náà, aláwọn àgbà yẹ̀yẹ́ náà, kí kálukú ọmọ mu tiẹ̀ ń bẹ̀. Remember, your hatred toward us won't change a thing. We are special breeds, loved and blessed by God. Honestly, Ọlọ́run ọba ló dá wa, ló kẹ́ wa bẹ́ẹ̀. Our lands are blessed, not cursed. Tílẹ̀ wọ̀ bá bless ni ẹ̀ ní ní lọ́kàn láti wá gbà á. Kí ló dé tẹ̀yìn filẹ̀ yín lẹ̀? Kí ló dé tẹ̀ fìlú yín lẹ̀? Tẹ̀ wá ranjú kankan mógún ológun òrógún ológun dẹ̀bìtì àyà. Ẹ padà bí tẹ̀ ti wá. Okay, we are who we are, political rascals that can never allow the likes of Kanu to lead us. Because breed of Kanu, òun náà ni Peter Obi, òun náà ni àwọn bíi Simon Ekpa. Ìkórìíra ọkàn wọn, aggressiveness ọkàn wọn, wọ́n bà nǹkan jẹ́ mọ́ bá jo lórí. We are who we are. Okay, we are the political rascal that doesn't sit at home on Mondays. Yes, gbogbo àwọn tí wọ́n ń obey ẹni tó wà ní Finland, èèyàn wà ní Finland, ó dẹ̀ ń pàṣẹ fún, ó dẹ̀ ń múlẹ̀, because wọn fẹ́ fẹ̀fẹ̀ ara wọn ṣòfò. Wọ́n dẹ̀ ń pa economy wọn, wọ́n wá ranjú mọ́ economy Èkó, wọ́n ń pa economy Anambra every Mondays. Kò sẹ́ni tí ń lọ bí iṣẹ́ síta tó mú wà ọjọ́ ajé tọ́jọ́jọ́ business tí kò sẹ́ni tí fi ṣeré ńlẹ̀ Yorùbá, tá a fi máa ń kọrin pé lọ́jọ́ Monday Èkó ò ní gbàgbà kú gbà ó làwọn fi ń jókòó lé tiwọn. We are political rascals that believes in our land and invest in it. Àwa ò kì í ṣẹ̀yà tó fi ilé wálẹ̀, filẹ̀ wálẹ̀, fìlú wálẹ̀, wá lọ jókòó sílùú onílùú. Bàbá fẹ́ kù nílẹ̀ wa, áyà lókè òkun ni. Bí ìran Yorùbá ṣe rí nu. Ẹ lè rọ́mọ Yorùbá kọ́pọ̀ l'Anambra bá ń ṣe pọ̀ l'Ékòó ń bí tàbí kọ́pọ̀ l'Ẹ́nugu bá ń ṣe pọ̀ ńbàdàn. Because ilẹ̀ Yorùbá lẹ ti ń ṣe business yín, kẹ́ ẹ fọwọ́ síbi tọ́wọ́ gbé ni. We are political rascal that believes in our lands and invest in it. Call us what you want. I am sure you wish you are in our shoes. Bó exactly bó ṣe rí nu. Lọ́kàn àwọn ẹ̀yà àgbò pé ah, Sàgbàkáò kọ́ lọ jẹ́lẹ̀ Yíbò ní ìlú Èkó wà báyìí. Ah, Sàgbàkáò kọ́ lọ jẹ́ Ìbàdàn, kọ́ lọ jẹ́ Enugu ní Ìbàdàn fall sí báyìí. Bó ní ìbá ṣe rí? Ẹ wo bí business wa ìbá ṣe máa lọ sókè tó bí ṣe ń wù inú, ṣùgbọ́n kò wẹ́lẹ́dà yín bẹ́ẹ̀. Wẹ́ẹ̀ làkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo wá ní food of thought. Kí ni food of thought gan fún gbogbo ọmọ Yorùbá? Ẹ̀tẹ́ ti yán bẹ̀lẹ̀ jẹ́ ńgbà tí wọ́n mọ̀ fún ní food of thought. Now, food of thought. Some of us may not know that we have achieved in Lagos and indeed Yoruba land. We have been able to foil an attempted coup to topple us from our traditional home until the last minute, when we suddenly woke up to realize that we are about to lose our identity. Yoruba are still not ready to defend their homeland. The earlier the better. Bó tó bá múra, tèmi náà múra láti dáàbò bo ilẹ̀ wa. Sometimes our approach to issues of urgent need is not something to think about. This attitude should stop forthwith before we are run over. Instead of us in Yoruba land to be proactive, steadfast, we are always complacent. And this has been our major problem from time immemorial. We are so lucky to have escaped the ambush of these unscrupulous and mysterious elements we harbor in our midst. Now that we have defeated their forces, we should be ready to face their remnants of the pro-defeated forces who could still not agree that they have lucklessly lost out in taking over our territory. We shouldn't relax thinking that we have defeated them. We should regard What we have done as the beginning of what is likely to follow up the defeat. Because lẹ́yìn tí wọn ò ti láǹfààní àti wọlé sí presidency, tí wọn ò láǹfààní àti wọlé gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n lọ re-strategize. So ibẹ̀ lórin Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi, àwọn ò ní gbàgbọ́ òwe di àmúre, ọ̀tá wa kò tí ì sinmi. There will be propaganda, frivolous claims, rancorous and mischievous social media noises. We shouldn't bother. Some of us, even Yoruba land, who are enemies of progressive Yoruba land, we turn themselves into social media bandits, keyboard activists, and undesirable and unscrupulous elements. But we shouldn't mind. Certainly, we have now known them well enough as purveyor of fake statistics, fictitious stories without substance, and pathological liars. We should allow them to space to rant over their losses while we move on to the next stage of our plans to completely remove their footprint from the political, economic, and social interference in the life of Yoruba land. Because wọ́n ti sọ ara wọn di jẹjẹrẹ. Tí jẹjẹrẹ bá bẹ̀rẹ̀ sí ní jẹgi nídìí ẹ̀ ní kàkún, ṣùgbọ́n gbà tó bá rédìí igi ọ̀hún já, tígi wá dàyà lulẹ̀, tó fa ilé láyà lulẹ̀, ìgbà náà la tó máa ń sáré. Finally, this is very important. These people have shown to us that they are terrorists, anarchists, arsonists, extremists, and destroyers without conscience. We have turned them, we have tamed them partially already, but the battle against their imperialism has just begun until we remove them completely from occupying our sensitive strategic places of economy and political interest. The battle is not yet over. God bless Yoruba land. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, that is the food for thought. Food for thought. Ẹ jẹ́ kí gbogbo wa digest ẹ̀, ẹ jẹ́ á ronú nípa rẹ̀, ẹ jẹ́ á gbéyẹ̀wò lọ́kàn ara wa, ẹ jẹ́ á ṣiṣẹ́ lé lórí, ẹ jẹ́ á káràmásìkí ẹ̀. Bàbá ń sùn ká má dijú méjèèjì. Àkàndá ń relé, ẹ má dárò, bẹ́ẹ̀ bá dárò ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ń lè tìyà Àkàndá mo relé mi o. Ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀kìn mo ti ń lọ. Daddy and mummy, alákàndá ló ń dágbére o. Brother and sister o, ó tún dọjọ́ mìíràn o. Ilé tìyà Àkàndá mo relé mi o. Ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀kìn mo ti ń lọ. Daddy and mummy o, alákàndá ló ń dágbére. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ra sticker fún mi àbí? Na no buy sticker for me, right? Ẹ ra sticker fún mi, mò ń bínú ń ní wá lọ́la. Irọ́ ni, mò ń padà bọ̀ lọ́la lágbára Ọlọ́run. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Iná ò ní tán wo yín, ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbégbìn lágbára Ọlọ́run. Ẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Ẹ̀ ní nà kan tán kẹ́ ẹ tó rí kan. Wàhálà àtìdààmú ò ní wọlé yín. Ẹ̀ ní dẹni àná, ẹ̀ ní dolówó àná, ẹ̀ ní pàdánù nǹkan kan nínú ìrìn àjò ayé yín. Tẹ́ fi dàgbà, tẹ́ fi dògbó, ẹ̀ ní mọ bójú ọmọ. God bless you all. Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ ìyá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ ìyá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Olówó ẹni kò bá mọ̀ pé lè yá. Ìwọ̀fà o, àṣìwà oko ríro. Daddy and mummy, Alákàndá ló ń dágbére. Brother, sister, ó dọjọ́ mìíràn.